Kò sí wàhálà, àwọn ṣe normal normal. Wọ́n ní kí àbá wọn máa fresh sí ni. Wọ́n fẹ́ kí àbá wọn máa fresh sí ni. Gbogbo ìtọ́ ṣe yẹn, kí àbá wọn máa fresh sí ni. Bàtí láti bá wọn dé, ojú wọn á tún ṣe kí ni. Ẹ̀hẹ́n. Ah, ah. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
Òòṣà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni o.
Èkú bàbá ẹrú kú.
Ọ̀gá kan ọmọọṣẹ́ bíi tírílíọ̀n
Ọmọ ṣé ọ̀ká ń tẹ́bù.
Wọ́n pọ̀ gan.
Alápàjí alápàjí, wọ́n pa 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 kò kú. Wọ́n yí ń bọ̀ tẹ̀, ó tún dìde. Alápàjí.
Ọkú tébù.
Ọ̀nkú tébù, ọ̀nkú tébù.
Ó kú tì.
Kò ní bàjẹ́. Màá ṣeré jámì alpha. Ìwọ sáà ló máa wà pẹ̀lú ọ̀gá.
Kòtónú nìyẹn.
Ìwọ ilé.
Ògbọ́n tí bá sọ pé ẹ̀sìn ọ̀nkú tébù.
Ọ̀nkú tébù.
Ọ̀nkílébù, ọ̀nkú tébù.
Ọ̀nkú tébù Sunday.
Kò ní bàjẹ́, àbádá mi bless. Ẹ brother mi, kò ní bàjẹ́. Mo ṣe ẹ èèyàn ńlá ọlọ́run.